A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní kẹ́ máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣíkà Oòduà gbéwà onígbé ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ tí mo mú wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ ọmọléèwé tẹ̀mí ẹ̀ tún ti bọ́ látara àìṣe ẹ̀tọ́ tó yẹ kí ìjọba ṣe fún àwa ọmọ ìlú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọléèwé kan wà tó jẹ́ ọmọléèwé, kó má dàbí pé bí àhesọ ọ̀rọ̀. Gbogbo wa la máa rí ìwọ́de tó ṣe lánàá nílùú Àkúrẹ́, tí àwọn ọ̀dọ́ tó túyáyá, tí wọ́n túyáyá, tí wọ́n tú síta, tó block gbogbo ọ̀nà pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ sílùú Àkúrẹ́ lánàá, ẹ̀ mọ ohun tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lọ sílùú Àkúrẹ́ lánàá, ẹ̀ mọ ohun tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Orúkọ ọmọléèwé yìí ni, màá dárúkọ ẹ̀ fún wa. Ọmọ Yorùbá ní o, kò kẹ́ jẹ́ kí n gbé jáde fún wa. Ẹ lọ wo ìwé Vanguard. Ayọ̀mídé Arẹ́gbẹ́ṣọlá, Ayọ̀mídé Arẹ́gbẹ́ṣọlá lórúkọ ọmọ yẹn. Mo fẹ́ gbé jáde fún yín kí ẹ rí, kó má dá ẹjọ́. Bàbá mi pín ètò yìí, ẹ máa pín nítorí Ọlọ́run. Mo fi Ọlọ́run Elédùmarè fi bẹ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí. Ẹ̀yin abiyamọ ayé, lágbára Ọlọ́run, ẹni bá náà ní jẹ wọn mọ́, òun ni ò ní jẹ wọn mọ́. Ara àwọn nǹkan tó yẹ kí a máa jà fún lórílẹ̀‐èdè ilé, kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ọ̀rọ̀ ẹnìkan bú ẹnìkan, ẹni ẹnìkan ṣe gbá. Ẹ jẹ́ ká gbé gbogbo yẹn sí ẹ̀gbẹ́ kan. Ṣe pé Punch News yìí ló gbé, kò ń ṣe àhesọ ọ̀rọ̀ rárá àti rárá. Kíná yẹn ti tàn tàn sójú fóònù, kò yẹ kí ẹ rí Punch. Mi mọ̀ bóyá ẹ rí ṣe rí Punch. Mo sórí ẹ̀ kodò ní òkè lè rí ṣe rí Punch. Punch ló gbé. Àwọn ọmọléèwé wọ́n tú síta, wọ́n tú yáyá, wọ́n tú yáyà látara wípé wọn ò fẹ́ jẹ́ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́. Báwo ni ọmọ àkànṣe máa kú nítorí nǹkan kékeré tí ìjọba lè mójútó, ṣùgbọ́n tí ìjọba kọ̀ tí wọ́n mójútó? Ẹ̀ẹ́dẹ̀ lè retí pé ká dákẹ́ lórí irú nǹkan báyìí, kò possible, nítorí pé gbogbo wa tá wà nílùú náà, gbogbo wa pátápátá, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ ìlú ẹ̀. Ṣùgbọ́n irú àwọn nǹkan báyìí tó bá ń jáde, tí a bá máa gbé síta káwọn èèyàn máa rí, kò ní dẹ́kun. Ọmọ FUTA University yìí, ó dà gbọ́dọ̀ mọ kẹnu oníkànlá ti gbọ́ kan. Wọ́n ní the management of the Federal University of Technology, Akure, Akure, Ondo State, on Friday mourned the death of student of the institution. The deceased student, Ayọ̀mídé Akérédolú, kò sáré Ayọ̀mídé Akérédolú, reportedly died on Thursday evening as he was said to have slumped in his hostel before passing away. The incident sparked off a mini protest by the students who they accused the institution of playing with the students' life as a result of the alleged poor state of health care center of the school. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀mí ọmọ, okùn ẹ̀mí ọmọ yẹn já látara wípé iléèwé yẹn kò ní nǹkan. Oh my God! Tó bá yá sí, tá a bá ń sọ pé ẹ jẹ́ kó ní kálukú máa lọ, á dàbí pé wọ́n threaten ìjọba tààrà, bí wọ́n ṣe kìíní kan àbí wọ́n pressure ìjọba. No, nǹkan tó tọ́ nìkan tá à ń sọ yìí, nǹkan tó tọ́ nìkan tá à ń sọ yìí. Ṣé bí àwọn ọ̀dọ́ ṣe máa kú pípípípípípípí rèé tí ìjọba ò dẹ̀ ní rí kankan ṣe sí?
Tá bá jáde, tá bá ṣe rally, kẹ́ náà disturb peace ìlú, of which ara nǹkan táwa ń jà fún rèé, tá fẹ́ dẹ́kun, tá fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ọmọ tó kù yìí sì ọmọ Yorùbá ní Ayọ̀mídé Akérédolú ní Àkúrẹ́. Àwọn ọ̀gọ́ báyìí, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ kọ́ máa sọ pé ọmọ yẹn kú nítorí wípé health center tí school yẹn ń lò, wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ tàbí wọn put everything to order. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́. Ara àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ṣe fẹ́ jẹ́ kọ́mọ wọn kàwé ní Nàìjíríà rèé. Ẹ̀yin náà ẹ wò, ẹni tó jẹ́ commissioner for education nílùú yẹn, tẹ́ bá lọ ṣèwádìí dáadáa, tọ́mọ ẹ̀ bá sì wà ní school, ẹ̀ lè rọ́mọ ẹ̀ tó máa wà ní Nàìjíríà tá máa school Nàìjíríà. A ti sọ pé kí ìjọba kan fi òfin de ẹni tó bá jẹ́ minister, commissioner for education, commissioner of health àti ẹni tó bá jẹ́ CP, commissioner of police, kó make sure pé àwọn ẹbí wọn inú ìlú ló wà, wọn ò gbọ́dọ̀ lọ gbé nílùú òyìnbó. For example sí, tí commissioner for education tó bá jẹ́ pé bí ọmọ ẹ̀ gbé nínú ìlú tóun fún ayò l'access láti lọ gba treatment tàbí àwọn ọmọ ẹ̀, ó dá mi lójú pé wọ́n máa make sure pé everything lọ bó ṣe jẹ́ kó lọ. Commissioner of health náà, tó bá jẹ́ pé wọ́n restrict wọn pé anything that has to do with health, Nàìjíríà ló gbọ́dọ̀ ti máa gbà, pàápàá jùlọ state tó jẹ́ commissioner yìí. Ọmọ ìdẹ́kù just like that, just like that, torí wípé kò sí good medical standard. Ẹ lọ sí ìlú òyìnbó, kẹ lọ sí àwọn western world tó ń kó wa lẹ́rù yìí, kẹ wo bí wọ́n ṣe ṣe iléèwé àti ilé ìwòsàn wọn. Tẹ bá dé hospital mi nílùú òyìnbó, mo fi Ọlọ́run búra, ó dájú palace ọba mi lọ́lẹ̀ Yorùbá. Kò tẹ́ pé palace ọba mi, ó ní hospital kan tí ìyá mi kan ti ṣiṣẹ́ tí mi ní dárúkọ, UK. Ìyá yẹn pè mí ní video call, ó dẹ̀ ń fi àwọn hospital tí wọ́n ti ṣiṣẹ́ ràn mí. Mo fi Ọlọ́run búra, tí wọ́n bá sọ fún yín hospital ní ẹ̀rí mọ́, hospital tó ní hòtẹ́ẹ̀lì nínú, hospital tó ní restaurant nínú, hospital tó ní a lot of things. Tẹ́ bá dẹ̀ wo environment hospital yẹn, kódà tíyàn bá ń jẹun lọ́wọ́, tó bá jábọ́ sílẹ̀ lẹ́yìn àmọ́ àyà jẹ́ mi tí rí hospital tó bí tiẹ̀ ní the whole of Nigeria. General hospital, the public hospital ni, kò ṣe private hospital tábà sọ pé bóyá tó jẹ́ private. Ìyá yìí sọ fún mi, tẹ́bàdé ìyá yẹn wá fi gbogbo mọ́tò táwọn jẹ́ nọ́ọ̀sì àti dókítà ń lò, kò sẹ́ni tó ń fẹsẹ̀ rìn wá. Ìyá yẹn ní cleaner, páwọn cleaner ni wọ́n park síbẹ̀ yẹn. Mo káwọ́ sórí ni pé ìyá yẹn ní kò ṣe pé àwọn ìjọba wa ò lè ṣe gbogbo kíní ní Nàìjíríà, but they purposely did not do it, and because of their own selfish interest. Gbogbo àwọn nǹkan báyìí kò bá làákàyè mu, kò ń ṣe nǹkan tó jẹ́ kí ó máa jẹ̀yàn níyà. Ó ń jẹ wá níyà nítorí wípé a ò ní ìjọba tó gbádùn. Torí ẹ̀ làwa ṣe ń pariwo fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè ṣí wálẹ̀ ká máa lọ, káwọn náà má gbórúkọ burúkú, torí pé lóòótọ́ wọ́n ní good agenda, aṣáájú àwọn nǹkan kan tẹ́ palẹ̀ sọ pé wọ́n ṣe, ṣùgbọ́n wọn ò jẹ́ kíṣẹ́ yẹn hàn. Kẹwo orú àwọn tí wọ́n lọ kó, àwọn Boko Haram tí wọ́n lọ camp, tí wọ́n sọ̀rọ̀ ẹ̀dá, thousands of them. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu lọ ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá jù wọ́n sẹ́wọ̀n sí, tó bá kúrò bẹ́ẹ̀, kí l'assurance pé wọ́n tún ní kó wọn jáde? Ẹ mọ̀, gbogbo àwọn nǹkan yìí, ó jẹ́ nǹkan tó ń discourage èèyàn. Nǹkan tí ó yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nìyẹn tí wọ́n rò bóyá à ń bínú sí bàbá Bọ́lá Ahmed Tinubu. A ò bínú sí wọn, bàbá wa ni wọ́n. Ṣùgbọ́n inú ẹ wá wò ó, ṣé níbi tí Nàìjíríà délé ní, kí ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe tó máa nítumọ̀? Ẹ wo palliative tí wọ́n ní kó pín fún àwọn èèyàn, ẹ màrà kan fi palliative yẹn dá. Ẹ lọ wo Facebook mi, kẹ wo palliative, kẹ lọ sí Masbi TV ní orí Facebook mi, kẹ wo, kẹtẹ jẹ́ kí wo bíbà tí palliative yẹn bá wà ń bẹ̀, kí n play ẹ̀ fún yín kẹ́ rí. Bàbá ti release owó, ṣùgbọ́n sáwọn mùjẹ̀mùjẹ̀ Tó máa lọ ṣe gbogbo àwọn iṣẹ́ yẹn, ṣé wọ́n ṣe bọ́ ṣe ní kọ́ ṣe é? Ẹ lọ sílẹ̀ Haúsá, kẹwọ́n gbé rice bag kọ̀ọ̀kan, ẹ̀wà bag kọ̀ọ̀kan, wọ́n gbé fún wọn nílẹ̀ Haúsá. But nílẹ̀ Yorùbá tí wọ́n bìbà ẹ̀kọ́, wọ́n gbé rice ìlàjì àpò fún community bíi mẹ́ta, kọ́ pin ní bóyá bí agolo kọ̀ọ̀kan. Ẹ imagine, wọ́n ti wá render wa Yorùbá useless. Kí má gbẹnu kúrò ní orí ọ̀rọ̀ ọmọ tí mò ń sọ yẹn, Ayọ̀mídé Akérédolú. Ẹ wò kọ́ tó limited life ọmọ yẹn sí. Ọdẹ ọjà òkun ẹ̀mí ọmọ yẹn just like that, látara pé wọn kí ẹ̀ wọn mọ̀ bó ó yé mi ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan. Gbogbo àwọn nǹkan ilẹ̀ ká máa kíyèsí, torí pé àwa ta jẹ́ mẹ̀kúnnù, a ò ní owó tí a lè fi sálọ lóyìnbó. Nàìjíríà bí làwà wà, àwa là ń jẹ̀yà ẹ̀. Kẹ má jẹ́ ká sọ̀pàkọ́ nù kí ẹ jẹ́ ń pìlẹ̀ fún yín.
Àwọn ìyá oníyà jẹ́ àwòkọ́ tó wà ńbẹ̀. Ìyá oníyà jẹ́ àwòkọ́ tó wà. Àwọn olóṣì palliative, wọ́n ní kí wọ́n gba palliative kásẹ̀ Greater Oṣòdì. Àwọn ìyá oníyà jẹ́ àwòkọ́ tó wà ńbẹ̀. Ẹ wò, látàgò 7 lẹ́lòmíì ti lọ. Ẹ wò, ìyá ọdún 4 lélẹ́yìí, another 4 years. Ẹ wò, ẹ wò palliative ológun 5 billion àbí five àbí 50 billion lélẹ́yìí.
500 billion.
50 billion. Ẹ wò, wọn káwọn yẹn níyà kó bòkó local government. Ẹ ní kúre o. Ẹ wò Greater Oṣòdì.
Ó yẹ inú imagine.
Àwọn olóṣèlú.
Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀nà àwọn ìyá yẹn ti lọ tò síbẹ̀ láti ní abẹ́ aago 5 dájí ni wọ́n ti lọ tò síbi tí wọ́n fẹ́ gba palliative, látara wípé ìyà pọ̀ nílùú. Ẹ wò kọ́tọ́ fún wọn nílẹ̀ Haúsá, bag rice kan, bag ẹ̀wà kan, but nílẹ̀ Yorùbá wọ́n ti rí àwa bíi ẹrú. Ẹrú náà ni wá ní Nàìjíríà náà. Lẹ́lẹ́yìn tá a bá fẹ́ tanra wa, kẹwọ́ ọmọ tí ó kù yìí nísìnyí, kọ́mọ Yorùbá ni o, kò sọmọ Haúsá o. Gbogbo àwọn ọmọ tí mò ń gbé case wọn wá tí wọ́n kú láti dábẹ́ ọ̀sẹ̀ kan sí, Yorùbá ni wọ́n nà. Kẹwọ́ ọmọ corper tí wọ́n jí gbé náà, Yorùbá ni. Now, wọ́n ní the incident sparked off, okay, mo ti ka wo bẹ́ẹ̀. The incident sparked off a mini protest by the students, who dey accuse the institution of playing with the student life as a result of the alleged poor state of the health center of the school. However, in a statement issued by the Director of Corporate Communications of the varsity, Mr. Adegbenro Adebanjo, on Monday, the institution said the deceased had passed on before being brought to this health center. Ṣé ẹ mọ̀ pé ìjọba ò ní accept fault, kàyàfi táwọn ọmọ school yẹn bá dìde, tó bá ta kan sí wọn lọ́rùn pé láyé ìrọ́lẹ̀ pa. According to the statement, the student was brought to the medical facility of the school dead. He stated in the statement, according to the doctor on duty, the deceased student was rushed to the health center at about 8:50 p.m. on Thursday, August 24, which is Jeta 2023. He was brought in dead. Effort to resuscitate him through cardiopulmonary resuscitation and oxygen therapy proved abortive. He was subsequently taken to the UNIMED Teaching Hospital, Akure, by the medical personnel on duty inside the university ambulance. Understandably, his friends and colleagues are devastated by the sad development. The management joined them to mourn at this very difficult time. Our thoughts and prayer are with our students and the bereaved family.
May the God Lord grant his soul eternal repose and give the family and friend the fortitude to bear the irreparable loss. Students embark on the protest Friday. The FUTA spokesman said protest came about as a result of some perceived misgiving about service at the University Health Center, noting that the protest was not directly related to the death of the student. He added that the representative of the student had met with the management and the vice chancellor of the institution and pointed out some lacunas in the process of assessing service at the health center. The management in the course of the meeting directed that immediate remedial measure be taken to address the lacuna and other issues raised by the students. The corrective measure will be reviewed from time to time to ensure that they are being implemented to the letter and satisfaction of the students, Adebanjo explained. The students have staged a peaceful protest to express their displeasure over the sudden death of the 500 level student. Ẹ̀yin náà ẹ wò ó, level ọmọ tó ti wà ní 500 level. Ẹ mọ̀yà tí ìyá àti bàbá ọmọ yìí ti jẹ láti primary school. Tẹ bá béèrè iṣẹ́ tí ìyá ọmọ bí bàbá ọmọ yìí ṣe é sìn, kó lè jata lọ́tà tàbí kó máa rù àrù lọ́jà, ó lè jẹ́ iṣẹ́ kan tí ò yọwọ́ gidi kan fún wọn lọ́n ṣe, kọ́ wá rán ọmọ nílé ìwé. At the end of the day, kó wá jẹ́ pé wọ́n ní padà jèrè ọmọ yẹn. Ìtí mo kà lórí Vanguard, mo kà wípé ìkan náà ọmọ school yẹn làwọn ó ní irọ́ ní páwọn rush ọmọ yẹn débẹ̀ pé kò sí náà ni, pé kò sí náà. A kà lórí Vanguard náà, bóyá lórí Vanguard paper kan màá gbé wá fún yín. Wọ́n ní the protest led to gridlock. Daily Post ní àbí Daily Post àbí Vanguard aṣáàkà ń bẹ̀. The protest led to gridlock of vehicular movement of the Akure Ilesha Expressway for several hours with many travelers stranded on the road. During the protest, one of the students alleged that the student Ayomide had slumped while in his hostel, Akindeko Hall of Residence, and was rushed to the University Health, a proposed university teaching hospital, due to the lack of basic amenities. Ti Daily Post yìí àbíṣẹ́ rí ti Daily Post yìí, ok, tí wọ́n ti sọ pé torí iná tí ó sì kò jẹ́ kó lè lo àwọn equipment kọ̀ọ̀kan. Ṣé mọ̀ pé lójú equipment tí wọ́n lè lò ní àìsí iná ní medical center, káwọn facility ní wà bí àbí oxygen nǹkan nǹkan tó jẹ́ pé wọ́n máa nídà àti lò ná, wọ́n ní iná tí ó sì, but kébì máa kà á lọ. Wọ́n ní and was rushed to the University Health Proposed University Teaching Hospital. Due to the lack of basic amenities, he lost his life at the university clinic. Another student who claimed to be one of who rushed the deceased to the hospital stated that we rushed the guy to the health center around 8:30 p.m. When we got there, there was no power outage, kò síná, and throughout the oxygen set up CPR and the injection they gave him, the light wasn't restored. We had to use our flashlight, torchlight. Hard to believe that there is no backup power supply in the hospital. Ṣẹ́yìn náà gbọ́ bẹ́ẹ̀ yẹn? Adẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè, ṣó jẹ́ káwọn ọmọkọ̀ máa kú bí eṣinṣin báyìí? Ṣé bá ṣe fẹ́ continue rèé? Ẹ̀yin náà ẹ wo bọ́mọ yìí ṣe kú sàárà, bí ẹ̀mí ẹ̀ ṣe ṣòfò.
Mo rò pé ibi tó jẹ́ kí àwa ọlọ́gbọ́n olóye, ibi tó yẹ ká kọjú sí leléyìí, kò ń ṣe ọ̀nà ìjà ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi share program yìí tó máa fi dọ́dọ̀ àwọn alágbára ní Nàìjíríà, ní Nàìjíríà tá a wà yìí, tó máa fi dọ́dọ̀ governor, tó máa fi dọ́dọ̀ governor, tó máa fi dọ́dọ̀ governor state yẹn, tàbí dọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọmọ yìí ò gbọdọ̀ kàn máa kú báyìí. Ṣèbí torí pọ́ ṣe protest lánàá ní pépà ṣe gbé. Ọmọ yẹn ti kú láti jẹta tí ó sẹ́ni kankan tó gbọ́ bọ̀, tó yà àwọn ìjáde, wọ́n lọ protest. Protest tí wọ́n protest sí ló call attention tí newspaper fi gbé. Mi ò dẹ̀ rò pé radio station kankan sọ jáde lẹ́nu. Nobody say anything about it. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ lọ sí Saudi Arabia bẹ́ẹ̀. Saudi Arabia tẹ́yìn mùsùlùmí tẹ́yìn jà fún yìí, tẹ́ bá lọ Saudi, they have the best citizenship in the world, best. Tó bá jọmọ pé o kò jọmọ Saudi lásán, tó bá, mo ti máa ń sọ several times, tó bá fẹ́ lọ sí school, Saudi Arabia ló máa gbé gbogbo bùkátà yẹn. Tó bá fẹ́ lọ sí hospital, Saudi ló máa gbé. Tó bá fẹ́ kàwé, Saudi ló máa gbé. Tó bá jẹ́ Saudi Arabia la wà ní, irú ọmọ tó kú yẹn, ó ṣeé ṣe kó má kú, torí pé everything was in place and their system is working perfectly. Ẹ ṣe jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jà ìjà bá ṣe máa gbára wa lóko ẹrú. Kò sí pé ká lọ ní physical confrontation. Báwa ṣe ń sọ yìí, ẹ inú ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká jọ máa pè fómìnira. Tí Nàìjíríà bá da, ẹnìkan kò ní sọ pé jẹ́ ká dá dúró. Ìlú tí nǹkan bá ti bàjẹ́ ni wọ́n ti máa ń pè fún self determination and solution. Gbogbo wa náà, jẹ́ kí a jọ wo lọ wò bọ̀. Ẹ jẹ́ jọ wo lọ wò bọ̀. Ẹ jẹ́ kí a jọ wo lọ wò bọ̀. Ẹ lè rí lágbàáyé, ẹ lè rọmọ Saudi tó máa lóun wáṣẹ́ lọ sílùú kan, ẹ lè rí. Tẹ́bá dẹ̀ rọmọ Saudi tó bá lóun wáṣẹ́ lọ, irọ́ ló ń pa, kò ń ṣọ̀rí jìnnà ọmọ Saudi. Ẹ ò lè rọ́, ẹ kẹ́ ẹ lè rọmọ Saudi tó máa lóun fẹ́ lọ ṣiṣẹ́ anywhere in the world. Anywhere ni mo pè é. Wọn ò lè ní kọ́mọ Saudi wá ṣiṣẹ́ l'Amẹ́ríkà, kò lọ, kò ní lọ, torí owó wà nílùú ẹ̀. Kí ló fẹ́ nílùú ẹ̀ tí ó rí? Àwọn senior citizens tí wọ́n tún jẹ́ arúgbó ní Saudi, gbogbo wọn ló ń gbowó. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jẹ́ ká fúnra wa ńlá káyè, ẹ jẹ́ ká jìjà ẹ̀sìn níwọ̀nba. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àtọ̀tún àtòsì, àtẹ̀yin oníṣẹ̀ṣe, àtẹ̀yin mùsùlùmí, mo fi Ọlọ́run Elédùmarè fi bẹ̀ gbogbo yín. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, ẹ jẹ́ ká kọjú mọ́ bí ìlọsíwájú bó ṣe fẹ́ dé bá wa nílẹ̀ Yorùbá. Ìjà yìí làwọn bàbá ńlá bàbá wa jà, òun làwa ọmọ náà tún ti kó sí i. Ẹ jẹ́ ká fi ìjà ẹ̀sìn, wọ́n ń fi religion fi control mentality Africa ni. Ẹ inú ẹ̀wò kan tíjà ibi tíjà ẹ̀sìn yìí lọ nísìn, ẹ wò nísìn báyìí, ó ti wà obvious pé mani. Ẹ wò, mo fi Ọlọ́run bẹ̀ yín, àtẹni tó jẹ̀bi, àtẹni tó jàre, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè fi bẹ̀ gbogbo yín. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, ẹ jẹ́ ká fi ìjà ẹ̀sìn sílẹ̀. Ìjà ẹ̀sìn ò lè gbé wá lọ́bì kankan. Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ sí ní, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ láti ibi tá a ti get it wrong. Ẹ̀yin ẹ wo palliative tí wọ́n ní kó pín, ẹ wo palliative tí wọ́n ní kó pín, ẹ wo nǹkan tó gbé wá fún yín ní Kwara State, ẹ wo nǹkan tó gbé fún wa nílẹ̀ Yorùbá, ẹ wo nǹkan tó gbé fún wọn nílẹ̀ Haúsá. Kàwọn Fúlàní tó wà ní Haúsá, báàgì rice kọ̀ọ̀kan, ẹ̀wà báàgì kọ̀ọ̀kan, wọn mà ní kó gbé special wọn wá fẹ̀yìn tẹ wà ń lọrin. Wọn ò ní kí wọ́n gbé special wọn wá fẹ̀yìn tẹ wà nílọrin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, látòrí bàbá wa Emir lọrin, dọ́dọ̀ bàbá wa bàbá ń Bàrígà, Akéwùgbà Gold, Akéwùsọlá Lágbàjì, gbogbo ẹ̀yin Òkúta Gidi, gbogbo ẹ̀yin bàbá bàbá nínú Islam, Lórí Ọ̀kan Lọ́mọ gan pàápàá, lórí Saheed Shittu, lórí gbogbo ẹ̀yin kómi lè kómi, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ jẹ́ ká gbéjà ẹ̀sìn sílẹ̀ o, ẹ jẹ́ ká gbéjà ẹ̀sìn sílẹ̀ o. Ìlú kí ìlú tó bá ti gba ìjà ẹ̀sìn láàyè, ìlú yẹn máa ń fọ́ ni, ìlú yẹn máa ń fọ́, ó máa ń pín. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín o, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín o, ẹ jẹ́ ká mójútó nǹkan tó ń bàjẹ́. Ẹ wo ọmọ tó kú ní Federal University of Technology Àkúrẹ́. Ọmọ tó kú lákúrẹ́ yìí nísìn, ó mà ti lọ, ó mà ti lọ. Àìmọye àwọn ọmọ tí wọ́n lè ti kú bẹ́ẹ̀ láwọn other universities due to medical state. Àìmọye àwọn ọmọ tí wọ́n tún ti kú, tí wọ́n tẹ̀ ń ṣọmọ school, tí wọ́n ti kú sàárà. Àìmọye ẹni tó rí fọ́ lásán, tó jẹ́ pé kó kàn lọ sọ́spítù kí ó lọ gbògùn ẹ̀fọ́rí, kò rówó tó máa fi rògùn. Ẹlòmíì wà tó kó fẹ́ lo paracetamol, kò rà paracetamol, ó ti kú. Gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ ká ẹ̀yin mùsùlùmí, ó wá jẹ́ kẹ́ dìde, kẹ́ máa jẹ́ kó máa yí ìjọba Nàìjíríà pé ní Saudi tí àwọn onímọ̀ tí wá bá wa, wọn ò fìyà jẹ wọ́n níbẹ̀, kẹ́ má fìyà jẹ wá. Àwọn nǹkan tí mo rò pé jẹ́ ká máa pè fún rèé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin oníṣẹ̀ṣe náà, kẹ̀yin oníṣẹ̀ṣe náà, èmi ò bẹ̀rù anybody o, gẹ́gẹ́ ẹ̀yin náà mọ̀ mí. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ìbẹ̀rù àbí ẹ̀bẹ̀, mò ń bẹ̀bẹ̀ fún àlàáfíà ni. Kẹ́ jẹ́ ká wà ní peace and unity. Ẹ jẹ́ kí wá jọ pawọ́pọ̀, kájọ sọ̀kọ́ta fẹ́ fúnjọba. Gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation, kò kì í ṣe pé bóyá kórìíra olóṣèlú tàbá kórìíra kípò tí wọ́n wà tàbí à ń ṣe lára. Rárá o, rárá, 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 a ò ṣe bẹ́ẹ̀. Nǹkan táwa kàn ń sọ ni wípé ẹ má fìyà jẹ wá mọ́. Ẹ wo irú ìyà tó jẹ ọmọ yìí nísìn. Ìyá àti bàbá ẹ̀, wọ́n lè má lè ṣiṣẹ́ mọ́, kó jẹ́ wípé ọmọ yẹn ni wọ́n ń ná gbogbo nǹkan tó ní láyé wọn lé pé kọ́mọ ìdé èèyàn kó wá sọjọ́ fáwọn. Kò ń ṣe kéré mì, kò ń ṣe kékeré kéèyàn wọn ọmọdé 500 level. Ah, ẹ mọyì ọdún téèyàn máa lò kéèyàn tó dé 500 level. Number one, from primary to ní primary school nìkan, kò mọyì ọdún tó máa lò. Ẹ mọyì owó tó máa ná. Secondary school ńkọ́? Junior high school, kẹ́ ẹ mọyì ọdún tó máa lò, kẹ́ ẹ mọyì owó tó máa ná, kẹ́ ẹ mọyì project, kẹ́ ẹ mọyì practical, kẹ́ ẹ mọyì textbook, kẹ́ ẹ mọyì time táwọn òbí yẹn ti waste lọ́mọ yẹn, kẹ́ ẹ mọyì time tọmọ yẹn fún ara ẹ ti waste, kí ọmọ yẹn wá fò sọ́lẹ̀ kó kú. Ká ní pé kó Ọlọ́run tiẹ̀ wá ní wọ́n náà mú wa Ọlọ́run ni, kọ́ wa máa gbọ́ pé torí pé kò sí iná, kọ́ máa gbọ́ pé torí school, torí pé kò sí àwọn amenities tó yẹ kó wà níbẹ̀. Mi sọ pé léwe yẹn ló pa, the system kill him. System ni, torí pé tó bá yẹ pé ẹni tó jẹ́ commissioner for health, tó bá jẹ́ kó lọ inspect gbogbo university pé kí níjọba ní kó wà bí tí ó sì ń bí báyìí, kí níjọba ní kàrà tí ó sì ń bí báyìí, kí láti release owó tí ó sì nínú school. Iṣẹ́ commissioner of health nìyẹn. You have to make sure that everything is in order. Tó bá yẹ pé commissioner of health, tó bá yẹ pé bóyá wọ́n lọ from one school to another, one hospital to another, tí wọ́n dẹ̀ gọ́sọ̀gùn pé wọ́n máa láwọn tó máa jẹ́ bí task force, bí àwọn tó máa jẹ́ investigator, bí àwọn tó máa jẹ́ bí àbí patrol, tó wọ́n máa lọ from one health center to another health center, tí gbogbo nǹkan tó bá yẹ kó wà bí ó bá sí, wọ́n á mọ̀ nǹkan tó yẹ kó ṣe. But because gbogbo wọn kàn jẹ́ figure head, they are all in just in that post for their own selfish and greedy interest. They are not there to serve and protect the life of people. If they were there to protect the life of people, irú kan tó ṣe ọmọ ẹ̀, ó possible kò má ṣe. Tẹ́bàdẹ́wò school, àwọn board school, ó possible kí school management kí wọ́n ti kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ. Tẹ́bá bí àwọn school náà máa rí sọ, Kò possible kí ìjọba gbé, kí ìjọba supply everything for school management, kí school management má wàá gbé síbẹ̀. Kò possible. Ẹ lè expect ẹni tó jẹ́ vice chancellor tówó tó ń gbà tó 1 million lóṣù, ẹ lè expect pé kí wọ́n ẹni ẹ kó mówó ẹ̀ kó máa fi ra generator sí school. Ẹ lè expect pé kó mówó ẹ̀ kó fi ra àwọn nǹkan tó yẹ kó rà sínú school. Vice chancellor míì tó bá complain jù, wọ́n á sọ pé wá ace wàhálà ẹ ti fẹ́ pọ̀ jù, tó bá mọ̀ pé lè dúró school yẹn, jẹ́ ká yọ ẹ́, ká fẹ́ lòmí síbẹ̀. Nǹkan tó máa gbọ́ nìyẹn. Kẹwòówù tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí ọmọ nọ́ọ̀sì tọmọ gẹ́tò jẹ́ residence nurse tí lift jáàlì, wọ́n ní wọ́n ti complain lift yẹn láti bí àbí 5 years ago. Wọ́n ní ṣe lọ́ máa ń threat wọn pé ẹ tí bá ti gbọ́ pẹ́kẹ́, ká máa gba license tó fi operate as doctor. Gbogbo wọn wá dákẹ́, ẹ̀rù wá ń bá wọn. Bóyá gẹ̀yẹ́ gbọ́n bá ti pariwo pariwo kọ́ sáàkì ẹ̀jú kó wà lọ pàdé kú lọ. Mi ò blame ẹni ẹlẹ́ni gbà tí ó ní bòmí tó máa ti ṣiṣẹ́, tó mọ̀ pé tíṣà ìbá bọ́ mọ́ òun lọ́wọ́, kó tán fóun nìyẹn. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ gbogbo àwa tá fẹ́ máa jìjà ẹ̀sìn tàbí tá fẹ́ máa dá ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Kẹrùjà kan ló ń bá mi o, kò dẹ̀ ṣe pé bí akíní kan ló ń bá mi lẹ́rù. Nǹkan tó ń bá mi lẹ́rù ni wípé tí a bá dá wàhálà yìí sílẹ̀, àwọn tó máa fara kó, àwọn tó mọwọ́ tó mẹsẹ̀ lọ máa fara kó. Nítorí ẹ̀, ẹ má jẹ́ ká dájà sílẹ̀. Tá a bá tó pa fẹ́ máa jìjà ẹ̀sìn lọ bá ṣe ń jà yìí, ẹ kò ní sí development. Ìjà yìí làwọn bàbá ńlá bàbá wa jà tí àwa fi wà ní position tá a wà yìí. Ẹ lọ sáwọn western world, àwọn ọmọ tí wọ́n máa wà ní church, wọ́n máa gbàdúrà. Ẹ lọ sí China nílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn, àti kékeré ni ẹ ti máa rọ́mọ tó jẹ́ engineer, tó máa jẹ́ lecturer, tó máa jẹ́ doctor, tó máa jẹ́ ẹ ní lọ China sí kọ́mọ kó wá náà ń gbàdúrà. Tó bá máa gbàdúrà, ó máa gbàdúrà pẹ̀lẹ́ lẹ́dá ẹ̀ ní. Kò ṣe pé kọ́mọ kọ́ wá lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀, kó lọ lọ́sàn, kó lọ lálẹ́, kó lọ mọ́ṣáláṣí láàárọ̀, kó lọ lọ́sàn, kó lọ lálẹ́, kó lọ ojúbọ láàárọ̀, kó lọ lọ́sàn, kó lọ no. Àwọn àdúrà kan tiẹ̀ wà tá máa ń gbà ní Nàìjíríà tó yẹ pé kò lè gbà. Ok, o jókòó nínú ilé, ò ṣiṣẹ́, kó wá ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run fún ẹ lówó. Ṣọ́nà máa da owó lẹ̀? Ọwọ́ méjèèjì tọ́lọ́run fún ẹ, o gbọ́dọ̀ ṣiṣẹ́. Ọlọ́run ò dẹ̀ ṣe já fún mi. Ìṣèdájọ́ anybody o, bọ̀ mo ń bẹ gbogbo yín ni, ẹ jẹ́ ká àlàáfíà jọba lórí social media. Social media tá à ń lò yìí, ẹ jẹ́ ká máa fi pè fún àlàáfíà, ẹ jẹ́ ká máa fi bá àwọn ìjọba wa sọ̀rọ̀ nǹkan tá a fẹ́ tó ń jẹ wá ní. Ok, for example sí, ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ nílọrin, because ti Ìlọrin nìkan náà ni mo rí àti tèkó tí mo upload yìí, tí wọ́n ṣẹ̀tún sẹ́yìn tí mo upload lè ní, tí wọ́n gbé rice bí àbí dìríkà 2, ẹ̀wà bí àbí dìríkà 1 àbí 2, pẹ̀lú òróró ike kan tó gbé fún un. Family kan lọ fún nìyẹn o. Ṣó tó wọ́n jẹ? Kò tó wọ́n jẹ. Irú àwọn nǹkan báyìí ló jẹ́ ká máa fi social media wa pọ̀ pé ẹ wá pẹ́ ìjọba yìí, ṣé ẹ̀wọ̀n àìní wa ni nǹkan tẹ́ gbé wá, a ò ní accept ẹ. Ẹ lọ nǹkan tó fún wọn nílẹ̀ Haúsá, nǹkan tẹ́ fún wọn nílẹ̀ Haúsá náà ní kẹ́ fáwa náà. Tí gbogbo wa bá panu pọ̀, tá a bá sọ, ṣe rò pé everybody ò ní jẹun ni? Bẹ́ẹ̀ everybody ṣe wá ń fò jáde, ẹ ta ni Ọlọ́run, ẹ àwọn mùsùlùmí, káwọn oníṣẹ̀ṣe ń tákù àwọn mùsùlùmí, káwọn mùsùlùmí ń tákù káwọn oníṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe ń fò jáde tẹ́ ń tákù ara yín yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe fi ń sọ̀rọ̀ palliative tẹ́ pín, kò dá bẹ́ẹ̀ ṣe pín o. Ẹ kẹyìn àwọn kan jẹ́ o, ẹ ṣe gbá o, ẹ ṣàwo. Mo fi Ọlọ́run búra fún yín, palliative yẹn, wọ́n á make another arrangement, torí pé ó dá mi lójú pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti kówó sílẹ̀ tí wọ́n lè fi ṣe more than enough, but àwọn kan lọ ń ṣẹ́kọ̀nà owó yẹn, ló fi jẹ́ pé nǹkan tó kún everybody rè, ló fi jẹ́ pé nǹkan tó kún everybody rè. Ó dìgbà táwa Yorùbá tá bá wake up, ó dìgbà tá bá jí lójú oorun kí problem wa tó wà solve. Nǹkan tó ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Olórí yẹn ò ní gbóòórùn position yẹn mọ́. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ sọ wá di àlùmájìrì.
Wọ́n ti fẹ́ sọ wá di oníbàárà. Ó ní fídíò àwọn ìyá wa kan tí mo rí tọ́pọ̀ kọ́ máa fẹ́ tó 500 níbi ilé kan, tí wọ́n ju gàrí sí wọn, tí wọ́n ju ẹ̀pà sí wọn, tí wọ́n ju rice sí wọn. Wọ́n wá sọ wọ́n di, oh my good God! Ṣé nǹkan táwa ọmọ Yorùbá ta fẹ́ limited life wa sí lélẹ̀? Ṣé nǹkan táwa ọmọ Yorùbá tí a fẹ́ limited ìgbésí ayé wa sí lélẹ̀? Tí good system bá wà Nàìjíríà, everybody a máa ṣiṣẹ́. Kò sẹ́ni tó máa dúró de ìjọba kankan mọ́. Kò sẹ́ni tá máa retí pé kí ìjọba kankan wá fóun ní kinní kankan, torí oníkálukú kan máa tó ra ẹ̀ bọ́ kẹtù wọlé.
Àwọn olóṣì palliative, wọ́n ní kọ́ wá gba palliative council Greater Oṣòdì.
Kélé.
Àwọn ìyá oníyà jẹ́ àwòkọ́ tó wà níbẹ̀.
Ẹ inú ẹ̀wò tó yọ.
Látago 7 lẹ́nu ní
tó àtàgò 7 kẹlòmíì débẹ̀ ní aago 4.
Another 4 years, ẹ wò.
Ó mà ṣe.
Ẹ wò palliative ológun wọn, 5 billion àbí five àbí 50 billion lélẹ́yìí. Ẹ wò result, 50 billion. Ẹ wò àwọn káwọn yọ níyà ń kó kókó local government ẹ ní kúwe o. Ṣẹ́ni ẹ wò Greater Oṣòdì.
Ẹ wò kọ́ tó limited wá sí nílẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣíkà. Oòduà agbéwà, agbémi, agbé gbogbo wa, àfi àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá nìkan. Ẹ má gbàgbé láti lọ bá wa subscribe sórí YouTube channel wa, Mass BTV, níbi tí a ti ń sojú abẹ níkù. Fẹ́yìn tẹ́ bá ní advert, ìpolówó ọjà tàbí ẹní kankan tàbí shout out sáwọn olólùfẹ́ yín, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé a máa ń ní very high traffic lórí platform wa, fún ìpolówó ọjà tàbí anything, ẹ pè wá sórí 08176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216. Ìyẹn ni fóònù nọ́mbà wa. Fẹ́yìn tó lọ́n bá dẹ̀ bùkún fún tẹ́wọ́ pé fẹ́ support good journalism, tẹ́ fẹ́ support iṣẹ́ tó dáa tá à ń ṣe, ẹ tẹ́lẹ̀ fẹ́ pé wá, ẹ support wa sórí GTB account wa tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Odò àgbà kò ní gbé. Ẹ̀yin dẹ́gbà tó wá fẹ́ lọ́ọ̀rọ̀ yẹn láti fi support wa, kẹ́ lè fún wa ní super sticker tàbí kẹ́ fún wa ní super chat. Bọ́lọ̀ ń bá ṣe bùkún fún yín. Ojú àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. God bless you all, we love you all.